Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ní báyìí, màá pe pásítọ̀ ìkànnà nínú nǹkan àwọn ìránṣẹ́ Ọlọ́run tí a fìwé pé kí wọ́n máa bọ̀, kí wọ́n wá fún wa ní oúnjẹ ẹ̀mí fún ìṣẹ́jú 2. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Ẹ kújọ́ mẹ́ta. Ìṣẹ́jú 2 náà fún yín sọ.
Ẹ kújọ́ mẹ́ta.
A ti máa ń kíra wa tẹ́lẹ̀ ìwàásù lẹ́jọ́ a máa lọ. Ah, ibo lẹ tún lọ? Ibo lẹ ń lọ? Ibo lẹ ń lọ báyìí? Ṣàwọn kíyàn ní abẹ́ wá wàásù? Bóyá kò pè kọ́ńdò. Ah, pásọ̀ mi ò láìkẹ́ mo rẹ̀ fẹ́ ti ju tẹ́ ṣe lọ. Ẹ ṣe wàásù kẹ kúrò mi.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé gan, ẹ já gbàdúrà. Orúkọ Jésù. Ẹ ṣàmì.
Àmín.
Olúwa fẹ́ gbọ́rọ̀ rẹ, Ọlọ́run bá wa sọ̀rọ̀.
Àmín o.
Jésù Olúwa wa. Ẹ jọ̀ọ́, ìṣẹ́jú mélòó lẹ lẹ́ fún mi?
Àmín. Ìṣẹ́jú 2 kò sí tẹ́lẹ̀ ẹ ti fi 1 minute káwọn èèyàn.
Kò lè tó, kò lè tó, kò lè tó, kò lè tó mi.
Kí lẹ mí?
Ẹ fún mi bí wákàtí 2.
Fún kí ni?
Ọ̀rọ̀ Ọlọ́run ni ká lè yẹ̀ wò lọ́tùn lósì, ká tu lẹ́sẹẹsẹ ohun tó yẹ ká mọ̀.
Ẹ̀ka kan sọ báwọn èèyàn pé Jésù lolúwa, wọ́n ti mọ̀ náà tẹ́lẹ̀. Ẹ yẹ kúrò bí ó tọ́.
Ẹ jẹ́ á sọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Àìsáyà orí 1, ẹ tó bá bá mi ṣí.
Délé.
Tó bá ti bá mi rí ìwé Àìsáyà.
Bá ń fún wọn.
Ayé kún fún jújù lọ́pọ̀lọpọ̀. Kò sí àsìkò.
Kò sí, kò sí, kò sí.
Ayé kún fún oríṣiríṣi mọ̀dàrú.
Kò sí rárá, kò sí àsìkò.
Ohun gbogbo tó yẹ ká mọ̀ ó wà ní Bíbélì. Tí a bá ti ka Bíbélì wa, ẹ jẹ́ ká ní òye ọ̀rọ̀ Ọlọ́run ní kíkún. Ìwé Àìsáyà orí 1 ẹsẹ̀ 30.
Pásẹ̀, wo bẹ́ẹ̀ náà máa ṣọ̀gbọ́ra mọ́ wá. Pásẹ̀ ẹgbà, ẹgbà. Kò sí, kò sí, kò sí.
Kò sí àsìkò. In conclusion, ọ̀rọ̀ Ọlọ́run ṣe iyebíye, kí Olúwa kó bùkún fún ọ̀rọ̀ rẹ̀.
Bọ̀sà ẹ dọ́ọ̀lù o.
Òótọ́ ló sọ ọ̀rọ̀ náà lè lọ. Ó jọ àwọn ìjọ ló ti sùn tán.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ọ̀rọ̀ ìbáwọn náà wà alẹ́ ẹjọ́ àti kọ́ ló ti fún yẹn rándọ̀ bẹ́ẹ̀ rándọ̀.
Kí Olúwa kó bùkún fún ọ̀rọ̀ rẹ̀.
Àmín. Ó tó ọjọ́ ti sùn. Ó tó ọjọ́ jumping jumping.
You are jumping.
Ẹ̀yin ìjọ jumping jumping.
You are jumping.
Okay, roll your way, roll your way, roll your way.
Roll it, roll it, roll it, bend it, bend it, bend it.
Bend it, bend it down, bend it down, bend it again.
Okay.
Jumping, jumping.
We are jumping.
Ẹmu sìgá ọ̀bọ.
Dájú kí ni gbogbo ilé ìtẹ́ ṣe?
Ilẹ̀ Olúwa ló ń tọ́ mi sọ́nà kò gbẹnu ẹ̀ sọ̀hún. Ẹmu sìgá. Pásítọ̀ kí ló dé?
Pásítọ̀!
Mi ò gbádùn ara mi bí mo ṣe ń lọ.
Kí ló dé?
Ó yìí sọ pé mo dán. Ṣé mi mo kọ Bíbélì ni?
Ẹ kò pé ìbára náà wà á.
Èmi mo kọ Bíbélì.
Pásítọ̀ ní sùúrù ẹgbẹ́ rajà ni.
Ó ní mo dán.
Ẹ ní sùúrù ẹgbẹ́
Pásítọ̀ ní sùúrù ní ọmọ ṣe fún mọ̀lẹ́bí.
Ẹ bá ń gbàdá.
máa ṣe bẹ́ẹ̀ jù lọ. Kí lẹ fẹ́ ṣe? Pásítọ̀ ní sùúrù.
Wọ́n ní kí ló ní sùúrù ni?
Pásítọ̀, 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 pásítọ̀.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.